Máa gbágo ló ń dì. Ṣé mo pé èèyàn tó yàn fẹ́ràn lèèyàn máa bá rajà ni? Àwọn tó máa wà bẹ́ẹ̀ gan gbà mí ti bá lọ́wọ́ máa ṣẹ́jú sí mi pé kéèyàn máa bá wọn rajà, á ní bá wọn rajà, wọ́n máa bá yín rajà. Mo kàn máa wò pé kò sí pé kéèyàn máa ṣẹ́jú sérò èrò mọ̀bí tó ń lọ. Ṣùgbọ́n ẹ̀ kì í mọ̀ lóore, ẹ̀ kàn máa ṣe bí kíní. Síbẹ̀síbẹ̀ àníwò wá yín, àwọn bá yín rajà tí wọ́n máa ṣe bí bákan bákan. Ẹ bá mi fi sẹ́wà o, àwa yín ọ̀hún dẹ̀ kì í wú, kì í wú.
Wọ́n máa fèmí sọ́wọ́ lọ́rọ̀, wọn ò ní fèmí sẹ́wà. Ṣé kí n fi agolo mílìkì kí n fi ṣe ní sí dẹ̀ríkà ẹ̀wà kan?
Ẹ jẹ̀ríkà owó kọ́ ni mo fi dẹ̀ka jẹ̀ríkà lọ́wọ́ yẹn rò pé ìdí kẹ́yìn máa ra jẹ̀ríkà ẹ̀wà. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ sí yín o. Torí tó bá yẹ pé nílé la wà ń sìn tó máa ń sọ̀rọ̀ lọ́gọ̀ tán ní àwọn kan, ẹ̀yin lè máa dá sọ̀rọ̀, ẹ máa lè fi sọ̀rọ̀ lọ́gọ̀, ẹ̀yin lè fi sẹ́wà. Ẹ máa sọ̀rọ̀ tí ó kàn yín, ẹ̀yin lè máa mọ ọmọ tí òun kí ìyá ẹ̀ tó bá jí ọmọ tó ń ṣe tó ń rìnrìn ranù kiri. Àwọn ọmọ yóò dẹ̀ wá òkè. Wèrè yẹn náà máa expect kí máa pè òun láǹtì, kí máa pè láǹtì. Ṣé èmi tí mo kúrò nígboro tí mo wá gbalẹ̀ síbi, ó mọ éèjì mi, ó mọ̀gbà tán bí mi, tó máa sọ̀rọ̀ sí mi ẹni à. Ẹ jẹ́ fúnra yín ní brain kólúkálukú mọ nǹkan tó ṣe kẹ́ fi sẹ́wà fẹ́mi.
O ò gbádùn rárá o.